Ẹ̀yin èèyàn wa tí ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì ALF Yorùbá, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú oríṣiríṣi àwọn ètò wá sójú móhùnmáwòrán, mo tún kí n pé ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ibi yòówù tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa ní kètèkètè fún tàsìkò yìí. Ẹ fídíò tẹ́ máa wò lójú móhùnmáwòrán yín báyìí ó ní ṣe àfihàn èyí tí ìkànnì BBC Yorùbá tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe àbẹ̀wò sáwọn orí adé lórí ọ̀rọ̀ à ń ṣe ètùtù oyè, à ń ṣe ètùtù àwọn ọba tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá papòdà tán. Fídíò yìí, ọ̀dọ̀ orí ìkànnì BBC Yorùbá ibẹ̀ ni a ti mú. Àtọ̀rọ̀ gáfárà bẹ́ẹ̀ la tọrọ àforíjìn lọ́wọ́ ìkànnì BBC Yorùbá láti pé a fẹ́ lo fídíò yìí fún ti àsìkò yìí. Ẹ máa bá wa kálọ, kẹ́ ẹ fojú wòye tẹ̀yìn náà, kẹ́ ẹ fi hàn lẹ́yìn tẹ́ bá wo àwọn fídíò yìí tán nípa ọ̀rọ̀ táwọn orí adé kọ̀ọ̀kan àti òfin tí ìjọba ṣe lórí bá ṣe ń sìnkú àwọn ọba nílẹ̀ Yorùbá.
Ìjà máa ń wà, ọ̀ èdè àìyedè, kí n má pè níjà, èdè àìyedè máa ń wà láàárín àwọn ẹbí, family, àti àwọn ìlú, pé ẹ family lè ní báyìí la ṣe fẹ́ sin òkú wa o, káwọn àwọn olóyè ìlú kan ní àṣà wa nìyí, a gbọ́dọ̀ sìn bọ́n ṣe sin bàbá bàbá ẹ̀, bọ́n ṣe sin àṣà yẹn wá tí wá máa fẹ́ di èdè àìyedè sílẹ̀. So kí ìyẹn má máa sí, mo lérò pé ìyẹn níjọba ṣe ní ó yẹ ká jókòó, ká ronú bí gbogbo ẹ̀ ṣe máa wà ní ètò ètò bí àṣà ìlú yẹn bá ṣe jẹ́.
Ó dá sí ọ̀rọ̀ tó máa ń dá wàhálà lẹ̀ ní àárín tọ́ba bá ti wàjà, tí àwọn èèyàn fẹ́ sọ pé àfi tí oníṣẹ̀ṣe bá sin ọba yẹn, àfi tí wọ́n bá sin ọba yẹn, àwọn olóògbóni ló ń láti sin ọba yẹn, àbí èèyàn ló ń láti sin ọba yẹn. Ó yọ gbogbo ẹ̀ kúrò ńbẹ̀.
Oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ń ṣe tí ò ṣeé sọ síta nípa sísin òkú wọ̀nyí, òkú ọba. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé nígbà tí wọ́n pé ọba tó kú, tí wọ́n ń ṣe àwọn ètùtù ẹ̀, tí wọ́n wá dáná sísàlẹ̀ tán gbé òun sókè, tí wọ́n dáná sí ní ìsàlẹ̀ ńbí, tí wọ́n pé ọba ń yáná. Irú iná wo lọba ń yá?
Àwọn kan wà tán ní tí ọba bá wàjà, wọ́n máa gé apá ọba, wọ́n máa gé orí ẹ̀. Kò tọ̀nà sí òfin, kò dẹ̀ tá bá dẹ̀ wo modernity nsìn, kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa wáyé, nítorí ó wà barbaric, because kò sí òòṣà kan tó nóun fẹ́ gborí tó fẹ́ gba ọwọ́. Ó wà barbaric ìgbà tí èèyàn ò kí ń ṣe ẹran.
Kí wọ́n tó ṣe òfin yẹn, wọ́n ti ṣe àpérò tó pọ̀ lórí ẹ̀. Wọ́n ti bá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn kàn. Èmi sì rí i pé ohun tí ó bójúmu ohun tí wọ́n ṣe, ohun tèmi faramọ́ ni.
Tíjọba bá sọ pé ẹ̀sìn tí à ń sìn yìí, òun náà ni ká máa ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọba wọ́n ti lòdì sí bí wọ́n ṣe ń jẹ ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi sì rò pé ohun tó yẹ ká ṣe ni pé ká máa tẹ̀síwájú nípa ọ̀rọ̀ jíjẹ ọba, ká máa ṣe àtúnṣe tó yẹ láàárín ẹ̀, kó má sí pé bóyá ìkùnsínú wà nípa ẹ̀. Èmi ò sì rò pé nǹkan kan burú tó lò tó jẹ́ pé a lè sọ pé ó burú nípa yẹn.
Àwọn èèyàn ń gbé káàkiri pé wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe tutù ó, wọ́n gbọ́dọ̀ ṣe kíní kan. Kò rí bẹ́ẹ̀ o. Ohun tó fi ń sọ, tó fi tá a ṣẹ̀ṣẹ̀ ṣe ń sọ ni pé tọ́ba bá wàjà, tọ́ba tiẹ̀ ní ètùtù kan tẹ́ ẹ fẹ́ ṣe, ìwé yẹn òfin yẹn fìdí ẹ̀ mọ́lẹ̀ pé àwọn tí wọ́n ń ṣe, àwọn tí ó tọ́ sí láti ṣe ètùtù yẹn, ṣe pé káwọn kan kàn wá láti ibì kan o, rárá o. Àwọn tí àṣà ìlú yẹn gbà wípé bóyá àwọn olóògbóni, àwọn olóṣùgbó, àwọn kinní kan, àwọn ni wọ́n ń ṣe, àwọn náà ni wọ́n gbọ́dọ̀ ṣe. Ṣùgbọ́n táwọn sọ ni pé kán ṣe lọ́nà tó bá ìgbàlódé mu. Fún àpẹẹrẹ, ẹ lè fẹ́ ṣe ètùtù ọba wàjà, ìlú ti lajú, kẹ́ wá bọ́ sí gbogbo ìlú pátápátá, kẹ́ máa fọ́ gílòbù kiri lóru pé wọ́n gbọ́dọ̀ ríran, wọ́n gbọ́dọ̀ tọ́ná. Àní kẹ́ má ṣètùtù, àní kẹ́ má ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe tọ́ba bá wàjà, ṣùgbọ́n ẹ ṣe lọ́nà tó bá òfin mu. A ò dẹ̀ gbọ́dọ̀ rí pé à ń fi ènìyàn ṣe pé à tájá bá sọnù kẹ́ wá o, tọmọ yẹn bá sọnù ẹ má wá o. Ìlú ti lajú jù yẹn lọ. Ṣé báwọn ọmọ tiwa náà wà nílùú bòmíì?
Tán lọ ṣe àgùnbánirọ̀ níbẹ̀. Báwo la ṣe máa gbọ́ ikú wọn fọmọ wa rúbọ nítorí ọba kan fẹ́ jẹ? Káwa náà má ṣerú ẹ̀ lọ́dọ̀ tiwa ní ìbàyìí. Nítorí wọ́n ti mú pé à ń tàjọ ènìyàn sílẹ̀, ìrúbọ tàbí ètùtù tó bá jẹ́ pé a fẹ́ gbẹ̀mí èèyàn, a ò fẹ́ mọ́ nínú ìlú wa, àfòfin dè é. Ẹni tó bá dẹ̀ jọba, ẹ̀sìn tó bá ń sìn, tó bá sọ pé ó tẹ́ òun lọ́rùn, tí wàá mọ̀ pé kábíyèsí yìí onígbàgbọ́ ni o, tó bá kú, ká sin gẹ́gẹ́ bí ìlànà ìgbàgbọ́. Kábíyèsí mùsùlùmí ni o, ká sin gẹ́gẹ́ bí ìlànà mùsùlùmí. Ṣùgbọ́n kí wá ṣe pé ká ní wọ́n ti gé orí ẹ̀ o, wọ́n ti gbórí ẹ̀ lọ síbì kan o, wọ́n náà gbọ́dọ̀ pín ẹran ara ẹ̀ sí orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú ni. Àwọn ayé ti lajú jù bẹ́ẹ̀ lọ.
Lẹ́yìn tí ọba bá wàjà ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí ó wà ní ìpínlẹ̀ Ògùn, ẹ̀sìn tó bá ń sìn òun ni wọ́n fi ń lọ́ máa tẹ̀lé. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti ń jọba. Ṣùgbọ́n ní ibì kọ̀ọ̀kan tó jẹ́ ògbóǹtarìgì ló jẹ́ pé àṣà ìbílẹ̀ ó lè wà ń bẹ̀. Wọ́n dẹ̀ ti wà lórí ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, ó ti lé ní láti 1922 ni wọ́n ti sọ ní ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ẹ̀gbá. Wọ́n dẹ̀ ti ṣòfin lórí ẹ̀ pé ẹ̀sìn tí ọba bá ń sìn òun ni kí wọ́n fi ṣe ẹ̀yẹ ìparí fún ọba náà. Ó wá ṣe, ó ṣe láàánú pé nígbà tí wọ́n ṣòfin yẹn ní 1922, ọba tó wà lórí yẹn nígbà yẹn, Ọlọ́run bá wa ṣe pé wọ́n pẹ́ pẹ́ pẹ́, wọ́n lo 40 ọdún lẹ́yìn tí wọ́n ṣe òfin yẹn. Àwọn tó ṣòfin wọ́n ti lọ, àwọn tó máa mú òfin láti mú lò wọ́n kéré pin. Kò wá sí ìbáṣepọ̀ láàrin méjèèjì yẹn ló fà á. Ṣùgbọ́n eléyìí tí wọ́n á ṣe ń sìn, ó wá jẹ́ ti gbogbo Ogun State.
Ó dáa, ṣé ká wá sọ pé gbogbo èèyàn ló fọwọ́ sófin yìí ni àbá lóníṣẹ̀ṣe mọ́? Kí gan-an lèrò àwọn oníṣẹ̀ṣe? Kí ni wọ́n sọ sọ́rọ̀ yìí?
Ìṣẹ̀ṣe ṣe pàtàkì. Èmi wò wípé àwa ti ń ṣe ìjọba tiwa fúnra wa káwọn òyìnbó tó dé, kí politics tó take over gbogbo nǹkan pátá. Ṣùgbọ́n àwọn bàbá wa wọ́n gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, so ìṣẹ̀ṣe yẹn dẹ̀ nìyí, òun là ń tẹ̀lé. Èmi sì wò pé àwọn bàbá wa sì ń tẹ̀lé ìṣẹ̀ṣe. At the same time, a ní lòdì síjọba, torí ìjọba ṣòro ó fi ọwọ́ pa idà ẹ̀ lójú. So bí àwọn olórí wa bá ti gbà pé káwọn ṣe kó yí padà, ó kù sọ́wọ́ wọn. So nǹkan tí èmi rí ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìṣẹ̀ṣe gbọ́dọ̀ ṣì wà.
Ìṣẹ̀ṣe, kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe? Àwọn àṣà àtọwọ́dá táwọn bàbá wa ń ṣe ni. Ọlọ́run gbọ́ tó sì ń ṣe ẹ̀sìn ìgbàgbọ́ yìí, báwo ló ṣe lè yà kúrò ńbẹ̀ kó póun tún wá ń ṣe nǹkan míì tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe? Kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe?
Ohun tí mo kàn lè sọ ni pé tí 100 èèyàn bá jọ wà lórí ìdúró, 100 lè má gba ohun tẹ́ ṣe o. Ṣùgbọ́n tí 90 tàbí 51 tó bá ti gbà pé nǹkan báyìí ṣe gẹ́gẹ́ bí àṣọ alẹ́ àṣòfin ni, majority carry the vote nìyẹn o. So lóòótọ́, kì í ṣe gbẹ́ni tó wá ló gbà, ṣùgbọ́n majority gbà pé tá pé nǹkan tá a fẹ́ ṣe rèé, ó tẹ́ àwọn lọ́rùn.
N tó jẹ́ kí situation yẹn, ọ̀rọ̀ yẹn kó wà interesting ni pé.
Ó ti fi rẹ̀ sí ṣòro nìyẹn, ó ti fi rẹ̀ sí àhámọ́. Kò wá lè sọ pé wọ́n du òun ní ẹ̀tọ́ òun nígbà tó bá di àsìkò ìsìnkú.
Kò sí nǹkan tó wrong nínú pé kán jẹ́ kí àwọn family ọba yẹn kán decide bó ṣe máa sin ọba, torí n tó ṣe pàtàkì ní wípé ibi tí à ń lọ, tí Ọlọ́run bá ti pè wá, ibi tí à ń lọ, gbogbo ẹ̀sìn tá à ń sìn o, ní tá a ṣe láyé yìí o, kò sí ètò kan Ọlọ́run bẹ̀. Ọlọ́run ti mú wa, Ọlọ́run ló máa dájọ́ fún olúkálùkù. Bí tá a dẹ̀ ń lọ, Ọlọ́run nìkan náà ló mọ̀.